Show Limits.
Ẹ wo ọ̀rẹ́ méjì ló papọ̀ fóun nìkan ṣoṣo lọ́jọ́ tó ń ṣọjọ́ ìbí 50 ọdún ló ń ṣe sílé ilé kan ara àgbàyanu ilé gbogbo ayé ló ń bá Pasuma yọ̀ à ń bá dúpẹ́ o ọlọ́ tó ṣerú èyí là ń dúpẹ́ fún.
Ọ̀rẹ́ méjì ló papọ̀ fún nìkan ṣoṣo lọ́jọ́ tó ṣọjọ́ ìbí 50 ọdún ló ń ṣe sílé ilé kan ara àgbàyanu ilé.
Àgbàyanu ilé o.
À ń bá dúpẹ́
Mo dúpẹ́ o.
Èyí là ń dúpẹ́ fún.
Kálọ̀kùn ni yóò tirẹ̀ jà ewé tipẹ́tipẹ́ o. Àgègè. Kálọ̀kùn ni yóò tirẹ̀ jà ewé tipẹ́tipẹ́. Ká ní wọ́n rí ìmọ́lẹ̀ ni o yóò ti wù tipẹ́. Ká ní wọ́n kàn mọ́gì lágìjù yóò ti wó tipẹ́. Òkìkí Pàṣọ ti tayọ ògùn. Ara Ọlọ́run ni iṣẹ́ Ọlọ́run ó ti kiri ẹja rẹ̀ tí ó máa bẹ láéláé. Ibà wá sí máa ṣe lọ́hùn tọ́lọ́hùn ò bá kú. Ìràwọ̀ rẹ̀ náà ò ní wọ̀kùn. Màṣámi òkìkí rẹ̀ náà ò ní wọ̀kùn yóò máa bẹ láéláé.
Ọ̀rẹ́ méjì ló papọ̀ fún nìkan ṣoṣo.
Òun nìkan ṣoṣo ṣíṣe.
Ló ń ṣe sílé ilé kan ara.
Show Limits.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá rẹ̀ kú ewu. Òun mà lọ́jọ́ ńlá tán pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní láyé ká dúpẹ́ fòbí àti ìṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Alájí Pasuma dúpẹ́. Kò sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ ó ṣọ̀pọ̀ ọdún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu. Òun mà lọ́jọ́ ńlá tán pé lọ́jọ́ ìbí ẹni.
Ọjọ́ ńlá ni ó
wà. Òbí àti ìṣẹ̀dá ẹni.
Mo dúpẹ́ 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 o.
Alájí Pasuma dúpẹ́.
Pasuma dúpẹ́ o.
Ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún láyé.
Ambassador ó tún yá, ambassador Maria o, ambassador gbéra kìkì Maria bọ̀ àdúkẹ́. Àwa máa lọ́jọ́gbọ́n, olórin àtòjíṣẹ́ tààrọ́ níṣẹ́. Ìmísí Ọlọ́run lórí wa, kì í ṣàgbélẹ̀ rántí wa. Ọlọ́run ló ń darí àwọn wa ìfẹ́nú kan lọ̀rọ̀ tiwa. Ìmọ̀ràn tí ọjọ́ ní ọ̀gá ńlá mi ló jẹ́. Ọjọ́ tẹ múra tiwa sáyé ọjọ́ nira màmá wa. Àjàdíjà ò lè sọ lọ́jọ́ yẹn báyé bọ̀rùn lọ́wà. Ẹ gbìyànjú ẹ gidi yẹn sí làwọn olùgbẹ̀bí gbé. Ẹ gbìyànjú ẹ gidi yẹn sí làwọn olùgbẹ̀bí ń wí. Bí ìyá tó ṣe gbí pẹ̀lú nira lágbọ́n tọmọ kéwáyé. Ayé kí jòjò ló kókú wa bọ̀ láti ọ̀run wá sáyé. Wọ́n gbọ́jà jíjà ẹ bá rí kàṣẹ ògbọ́ bí kan rárá. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì fòbí àtọ̀ ọmọ tó bí. Ìrántí ọjọ́ láéláé tí ò ṣe gbàgbé rárá. Màmá wa jíjà ẹ máa dúpẹ́ pẹ́ gan ní òní láyé. Àlàbí Pasuma kẹ máa dúpẹ́ kẹ gan ní òní láyé. Kẹ̀sì tún máa ṣàmì ẹ̀mí yìí yóò ṣọ̀pọ̀ ọdún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu.
Màmá ẹ̀ kú ewu.
Òun mà lọ́jọ́ ńlá tán pé lọ́jọ́ ìbí ẹni. Tó bá ní láyé ká dúpẹ́ fóbí àti ìṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Alájí Pasuma Ó sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún láyé.
Pasuma dúpẹ́ Alájà mi rù káàbọ̀ ẹ̀kú ilé ẹ̀yìn ara. Àtúndé lónìí tọgbọ́n tòye tó ń fojoojúmọ́ lékún. Àròyé lásán níṣẹ́ bàkà igbe kíkè níṣẹ́ yẹ. Orin kíkọ ọ̀rọ̀ jìnlẹ̀ láyé tí mo tà mú níṣẹ́. Ọpọlọ òsùn ẹ̀mí òsùn la fi ra kọ̀ tún mú wa. Ẹ̀dá tí yóò lọ́jọ́ ìbí lẹ́ni tí wọn ò bí sáyé. Wọn bí sáyé kò lọ́jọ́ ìbí ṣólè lọ́jọ́ ìkúṣà. Lápèjúwe Ọlọ́run mi tẹ́nìkan ò bí rárá. Lọ́lọ́run yóò ṣe máa bẹ lọ tí ò ní kú rárá. Àwọn tó bí tọ́ sí padà lẹ́sẹ̀kẹsẹ̀ tán dáyé. Wọ́n lọ́jọ́ ìbí pẹ̀lú àkọọ́lẹ̀ tọ́lọ́run kò mọ́rú wọn. Ẹni wà láàyè wà láàyè tọ́jọ́ ìbí bá láyé. Tó bá ní rònú láròjinlẹ̀ ó yẹ kó mọ̀ pẹ́jù. Àádọ́tọ̀ọdún ló ń ṣe Paso. Àádọ́tọ̀ọdún ló ń ṣe Alábí Pasuma dúpẹ́. Kó dẹ̀ tún máa ṣàmì ẹ̀mí yẹn á ṣe púpọ̀ dún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu. Òun mà lọ́jọ́ ńlá tán pé lọ́jọ́ ìbí ẹni. Tó bá ní láyé ká dúpẹ́ fóbí àti ìṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Alájí Pasuma dúpẹ́. Ó sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún láyé.
Alájẹ́rùkàyà òye fẹsọ̀ gàwá. Ara ń fún mi, àmì ara sì sọ mí. Pátẹ́gùn ẹni ó fẹ́ yàtọ̀ sí gbogbo ọjọ́ láyé. Gírígírí lọ́tún lọ́sì gbogbo ayé ti kún fọ́fọ́. Inú ayé dùn lónìí ó yàtọ̀ mo wá.
Ìbí ẹni. Bó bá ní láyé ká
Ká máa dúpẹ́ ló sọ, mo bá yín dúpẹ́.
Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Kò sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀yọ́ ṣọ̀pọ̀ ọdún ayé.
Alájà mi náà o, ó ti yẹ jàrá òde orin. Alájà mi náà o, ó ti yẹ jàrá òde orin. Amira Ṣuara yìí, Queen of Music ló ń bọ̀. Ìjọba ọjọ́ gbà ìlóde ilé láti kánjọ. Tẹ́lẹ̀gbẹ́ tó nílùú lẹ́yìn mi ẹgbàrá jì dáadáa. Kólómele kó fún kó lè ká lápàlà tẹ́sọ́mọ́. Ó yá ó di iléeṣẹ́ ń fújì ẹ̀já làbí jí bọ́lá o. Ó ti lè ṣe fújì Àjàlá bíjí bọ́lá wá sọ Àlàbí Pasuma ọ̀dà ọmọ alájà Kádíjà. Ọmọ Àdíjà tí ń ṣọjọ́ ìbí 50 ọdún láyé. Ọdún kìíní bí 50 wà láì kéré mi kọ́. Àìmọye ohun tójú ti rí tí ó ṣe rò fáyé tán. Ó bá dúpẹ́ ọmọ Àdíjà kúndóyè ògbẹ́ lọ o. Àlàbí Pasuma ṣáàmì ẹ̀mí yóò ṣọ̀pọ̀ ọdún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá ẹgbẹ́ kí màmá ẹ̀ kú ewu. Òun máa lọ́jọ́ ńlá tó pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní láyé ká dúpẹ́ fún bí a ti ṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Kò sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀yọ́ ṣọ̀pọ̀ ọdún ayé.
Tùràrí ó ليس الخبر كالمهينة أو ليس الخبر كالإيان عند الغضب. Mi ò tá mójúbà èmi àdébẹ̀ dandan. Ọ̀rọ̀ tí mo sọ gẹ́lẹ́ tí mo gbọ́ pé Pasuma ṣayẹyẹ. 50 ọdún léèrè erùpẹ̀ èyí màmá tó lọ́pẹ́ o. 50 ọdún léèrè erùpẹ̀ èyí màmá tó lọ́pẹ́. Ẹ̀mí ẹ tó ṣe 50 a ṣe 60 láyé. A ṣe 70 ṣe 80 ṣọgọ́rùn-ún ọdún láyé. Ó ti lè mú kó pẹ́ láyé ojú ẹ ò ní rí bí. Gbogbo ìgbà ló máa lékún nínú rẹ̀ ṣámi.
Ọjọ́ tọmọ kẹwàá ẹgbẹ́ kí màmá ẹ̀ kú ewu. Òun máa lọ́jọ́ ńlá tó pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní láyé ká dúpẹ́ fún bí a ti ṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Kò sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀yọ́ ṣọ̀pọ̀ ọdún ayé.
Iṣẹ́ tá fi rán gúnugún ẹyẹ àṣà ò lè jẹ o. Èyí tá fi rán yàtàlá igúnnugún ò lè jẹ. Ìran ikú lónìí kò jẹ́ bọ́ òkú làkàlà ń jẹ. Àgbékalẹ̀ mi sọ̀rọ̀ mi mi súra Àmọ̀kẹ́. Àgbékalẹ̀ mi sọ̀rọ̀ mi mi súra Àmọ̀kẹ́ o. Ayé kan sára kọjá yàtọ̀ nínú lórí gédéǹgbé. Ẹja tún jíṣẹ́ orin rán wọn délé ọlọ́jọ́ ìbí wa. Alámọ̀kẹ́ ajá mi súra kábọ̀ nílé yọkó kárí. 50 ọdún ọjọ́ ìbí wa láì kókè o. 50 ọdún ọjọ́ ìbí wà láì wà sákọ́. Ọmọ tí ìyá ẹ̀ kú lọ́jọ́ ìbí rẹ̀ ní ìtàn ni ó dà. Tó bá rántí ọjọ́ ìbí yẹ á sì máa bánú jẹ́. Ọlọ́run ò jẹ́ kí tìyẹ́ orí bẹ́ẹ̀ alálàbí yóò tọpẹ́. Mo sì tún mọ́ sẹ́mi ẹ̀mí aṣọ́pọ̀ ọdún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá ẹgbẹ́ kí màmá ẹ̀ kú ewu. Òun máa lọ́jọ́ ńlá tó pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní láyé ká dúpẹ́ fún bí a ti ṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Kò sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀yọ́ ṣọ̀pọ̀ ọdún ayé.
Bílẹ̀ bá dé kàbó nílé yọ kádébẹ̀ tọrọ rẹ̀. Sàrújọ́ bílẹ̀ bá dé kàbó nílé yọ kádébẹ̀ tọrọ rẹ̀. Ànábì ní sọ́lílé àìrí ìdàlà àìrí. Ayé oore tí ẹ rí yẹn láti béèrè oore. Ọmọ Kàdíjà ń ṣọjọ́ ìbí ọjọ́ ìre ló jẹ́. Àjíbọ́lá ọmọ Kàdíjà ń ṣọjọ́ ìbí ọjọ́ ìre ló jẹ́. Bàbá Rọ̀kí bá kó pẹ́ láyé onífẹ́ ìṣòpin oore. Mo ti bá ẹ yọ̀ mo bẹ́ẹ̀ dúpẹ́ kémi náà kọ̀ tún oore. Kémi náà má fẹ́ ìṣòpin kájíjọ pẹ́ láyé. Aláhùnmá mi Ọlọ́run fàṣẹ sí i.
Ọjọ́ tọmọ kẹwàá ẹgbẹ́ kí màmá ẹ̀ kú ewu.
Ọjọ́ tọmọ
Òun máa lọ́jọ́ ńlá tó pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní láyé ká dúpẹ́ fún bí a ti ṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Kò sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀yọ́ ṣọ̀pọ̀ ọdún ayé.
Àjọkẹ́ sí ń gá wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan bẹ̀rẹ̀ kó sì tó di ní ńlá o. Wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan bẹ̀rẹ̀ kó sì tó di ní ńlá. Population yẹn gan kó o tó pọ̀ ó bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́run ṣiṣẹ́ ìyanu rẹ̀ nínú ìṣẹ̀mí ayé wa. Ìbọn kọ́ ló ń tó wá sùsùn tó sọ wá dògo ńlá. Nígbà tí ìpinnu Ọlọ́run dáṣẹ́ wípé àmọ́ wá sáyé. Ọjọ́ tẹ́lẹ̀ tí a bá bá dáṣẹ́ ọjọ́ àmì ló jẹ́. Ọmọ àdíjà ọjọ́ tó dáyé ọjọ́ àmì ló jẹ́. Ló jẹ́ kí wọ́n.
Èyí láyé.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu. Òun máa lọ́jọ́ ńlá tó pẹ́ lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní láyé ká dúpẹ́ fún bí a ti ṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Kò sì tún máa ṣàkẹ́mí ẹ̀ lọ́sọ̀pọ̀ ọdún ayé.
Wọ́n bí láyé Taofíìkì Ọlọ́run mo bá dúró. Ajá Mújídà wá bí láyé Taofíìkì Ọlọ́run ni mo bá dúró. Ẹ wo mi, ẹ wo iṣẹ́ ara Ọlọ́run lára tiwa. Ẹni tí jí gbé lọ tó sì túbọ̀ wà láyé kí n ṣẹgbẹ́. Ìran àwọn tó wọ ẹ̀yìn òkè láti ọ̀run wá sáyé. Ẹni Ọlọ́run rán ó yàtọ̀ sẹ́ni tá ò fi ṣẹ́ rán. Mò ń borí bẹ̀ níbo ló dọ́dí lẹ́làbí Jíbọ́lá. Lọ́sọ̀ Fújì tó ṣayẹyẹ ọjọ́ ìbí tó ń ṣílẹ̀. Ó má fèyí ṣòpin ọdún láyé, ó má fèyí ṣòpin oore. Ẹ̀mí rẹ̀ tó ń ṣe 50 aṣọ kan ọdún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu. Òun máa lọ́jọ́ ńlá tó pẹ́ lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní láyé ká dúpẹ́ fún bí a ti ṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Kò sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún ayé.
Àìsí níbẹ̀ tí ẹ rí ẹ̀ láì bá wọn dá sí i. Èmi láti fákọ̀ márùndín ní aláwùlẹ̀ tí kù. Débi yọ̀rọ̀ kí wọ́n ń rò wá bá jọ̀rọ̀ ló ń kú. Mo tẹ̀lé yín débẹ̀ dandan nílé Àlàbí Jíbọ́lá. Tó ṣayẹyẹ 50 ọjọ́ ìbí láyé. Bàbá màmá wa kú búra ya ayọ̀ oore ńlá. Ìpọ́jọ́ ẹni bá wọn láyé oṣooṣù ẹ̀mí wọn. Ọ̀pọ̀ ló rọbí lọ́jọ́ kúnlẹ̀ tọ́lọ́hùn sí mú lọ. Níbòmíràn lọ́jọ́ kúnlẹ̀ tọmọ tìyá ló kù. Ká dúpẹ́ fọlọ́hún lókè tí ó ní tiwa orí bẹ́ẹ̀. Ìbá wa sí lọ́yà máa dúpẹ́ kọlọ́hún mi kó gbọ́. Ọ̀pọ̀ ní rántí ọjọ́ bí èṣọjọ́ yìí torí rí.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá Òun máa lọ́jọ́ ńlá tó pẹ́ lọ́jọ́ ìbí Bó bá ní láyé ká dúpẹ́ fún bí a ti Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́.
Tán kí màmá ẹ̀ kú ewu. Ọjọ́ ìbí ẹni. Òbí àti ṣẹ̀dá ẹni. Máa dúpẹ́
Kò sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún ayé.
Àkọ́kọ́ ọpẹ́ fàlàwò àrọ̀bá tó ṣẹ̀dá wa. Ó dá wa kò fi wá sílẹ̀, ó sì ń bẹ pẹ̀lú wa. Ọmọ alága láǹgà tún ti dé ẹ̀yìn èèyàn wa. Tẹ́fẹ́ kọ́gbọ́n ẹ gbáradì ẹ̀tún gègé yín mú. Ẹ sí ojú ìwé yín ní iṣẹ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Jíjó má pọ̀jù lẹ́sọ̀lẹ́sọ̀ torí wá sí lórí wa. Ẹni tó dẹ̀ tí ronú jinlẹ̀ ló sì lè rọgbọ́kọ́. Ó ti ṣe ń dùn yìí tó sì ń dá o létí ara yìí o. Kó má kàn má kó má gbòdì létí ara yìí. Kó má tán lórí má tán níkùn kó sì má tán láhán. Káráyé má sọ pé ó ti tán ó ní ìwà ṣó tán. Lọ́lẹ́lẹ́dà màmá mi ẹ bá mi sàmì náà. Àyájọ́jọ́ tọ́lọ́run pàṣẹ ò fáwọn màláíkà. Ìpè ẹ̀pẹ̀rú tí mo dá wá olóhùn ta òbí. Ayé ló ṣe tán tó ń lọ, kí ló fẹ́ lọ ṣe níbẹ̀? A ní mo fẹ́ lọ ṣe ìjọsìn fọlọ́run mi láyé. Ọlọ́run á ní ẹ̀bùn mi fún kójọ́sìn níbí náà. Inú ìyá láti bómi àlùwàlà fọmọ. Omi àlùwàlà tọ́mọ bá ṣe tó bá sàn tó jáde. Lójú ara ìyá ọmọ náà ń pè ló dámírà. Ọmọ sì ká máa lọ́dọ̀ Ọlọ́run yóò sì gbé kábàrà. Ó kú díẹ̀ kó forí kan lọ, wọn ò sì ti wá sáyé. Nílọ́ba yá fọ́mọ Ádámọ̀ tí ó sì ti wá sáyé. Òun làyájọ́ tí àwọn pè lọ́jọ́ ìbí ẹni. Ó tọ́ kí Pasuma jó, ó tọ́ kí Pasuma jó, àmọ́ rẹ̀ mọ́ gbàgbé ọpẹ́. Nílànà tí sẹ́ríà tó bá tẹ̀sí ní wá wò ọmọ alágàlá.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu. Òun máa lọ́jọ́ ńlá tó pẹ́ lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní láyé ká dúpẹ́ fún bí a ti ṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Kò sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún ayé.
Àbọ̀rin sún àbọ̀rin jí nílé wa lórí gbẹ̀. Yàǹkà là ń bọ̀rin sún àbọ̀rin jí nílé wa lórí ń gbé. Yorin tó wù lọ́gbà mi ó ṣọmọ òpó rẹ́rẹ́.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu. Òun máa lọ́jọ́ ńlá tó pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní ayé ká dúpẹ́ fún bí a ti ṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Kò sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún ẹ̀.
Alájà mọ́dínà bàrí tí dé àṣà mi. Alájà mọ́dínà bàrí tí dé àṣà mi. Bíkúndókò ẹ̀pà yóò jẹ́ yóò sì yóò bámbám. Bí ara ló máa rí iṣẹ́ tọ́lọ́run mìíràn ní. Àyà mi gbé mo lè wọ inú ilé orin tán. Olùdé àgbàdé ilé orin lóye wá sí. Ọ̀tá ni ó gbà yìí òpè òní ìkan tí ó gbà. Ilé orin ọgbọ́n aláṣà bí mo yege. Nínú ẹ̀jẹ̀ ló wà orin àgbọ̀n sì fi kọ́gbọ́n. Alájí Pasuma ìrántí àyájọ́ ẹni. Ọjọ́ tí ewúrẹ́ o, ọjọ́ tí ewúrẹ́ ti bẹ̀rù bójó padà já sáyọ̀. Òun láyájọ́ ẹni tayọ̀ pọ́jọ́ ìbí ẹni dé. Ọmọ wa ìkókó ọjọ́ òun ó ti dàgbà dúpẹ́ o. Alábí ọjọ́ òun rèé ó ti wá dọ̀gá ńlá. Mò ń gbàdúrà pé Àṣàbí mò ń gbàdúrà pé kẹ́mi yẹn ṣọ̀pọ̀ ọdún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu. Òun máa lọ́jọ́ ńlá tó pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní láyé ká dúpẹ́ fún bí a ti ṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Kò sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀.